Bàbá wa sọ̀rọ̀ kí nígbà tó ṣẹlẹ̀ wá pé bàbá. Abẹ́wà bàbá ní mo sọ fún mi mo tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kọ́ ọmọ kíní kan Sunday. Ọlọ́run ló ní ọ. Kì í ṣe oògùn tó ní. Ọlọ́run fẹ́ jẹ́ kó mọ̀ pé òun lọ́lọ́run ayé ẹ̀.
La ilaha illallah.
Tí o bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó léwu.
Allah.
Ó ní Ọlọ́run mọ́. Wọ́n mọ̀ pé oògùn tó ní òun ló tó. First wife mi, ìyáálé ìyàwó mi kejì. Ó nígbà tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí nǹkan yẹn ń lọ bẹ́ẹ̀. Torí ó ń pariwo fún nọ́ọ̀sì ìyá mi sùn. Ìyàwó mi wá ní tó ń bá jí lóru. Wọ́n àmọ́ pẹ̀lú pé Ọlọ́run ṣé kìíní yọ̀ lágbára báyìí. Lágbára ní. Tí ò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n wá ká mi mọ́lé ńjọ́ yẹn, Ọlọ́run ọba tó ní mí, tó lẹ̀mí mi lọ́dọ̀, tó yọ mí, màá mọ̀ rò pé agbára àyàn náà lọ́pọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá mi Àjàní. Ẹ̀yà fà, kìí ṣèmi nìkan lẹ́bàá dúpẹ́ fọlọ́run. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ní mí.
Alhamdulillah.
Ọba tó pa mí mọ́ ní ọjọ́ ìní. Tó mọ tí ó ṣẹlẹ̀ lọ́la ní dáadáa lórí wa. Ẹ bá dúpẹ́ fún bàbá wa President Tinubu. Orí ọ̀fẹ́ tí mo rí gbà lénìí. Ó tiẹ̀ jẹ́ pé bàbá mi Ládọjà lọ bá. Tí ọba jẹ́ Yorùbá, ó lè mọ́ gbà. Tó bá jẹ́ Fúlàní ni, tó bá jẹ́ lédè míì, ó lè mọ́ gbà sí bàbá lẹ́nu. Ìgbà tí Buhari ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá mi ló bá ọ̀gbá. Bàbá Ládọjà, tí ìjọba gbà náà, ó gbé gbèsè ọlọ́pàá gbé èèyàn. Ọgbà sílẹ̀ nù, torí pé àwọn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Orí ọ̀fẹ́ tí mo ní lẹ́yìn sí ni pé Yorùbá lẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn Yorùbá wá ní, ẹ̀yin bàbá wá ní ọmọ ẹni ò ní sèdí bèbè. Bàbá yìí wò pé kò sí ẹ̀ṣẹ̀ tí Sunday lè ṣẹ̀ mí. Wọ́n bàbá rẹ̀ ní Ládọjà. Ó sì wàá bẹ̀ mí. Ó ti ẹ̀ bú mi. Ó wà tí ọ̀dà ọmọ mi náà sì ni. Àti pé gan kò bú mi. Ìjà tó sì ń jà, ìjà gbogbo ọmọ Yorùbá ni. Bàbá mi wá ní bọ́bá gba ìdọ̀bálẹ̀, bàbá mi Olúbàdàn ní bọ́bá gba ìdọ̀bálẹ̀ bóun ṣe wáyé gbogbo tó ń bá wa tẹ́ ẹ̀ bá fún un ẹ yọ̀ǹda Sunday fún un.
Òòṣà ó.
Bọ́lá Tinubu pé ó tiẹ̀ gbọ́rọ̀ sí ọba ṣàdúrà fún ààrẹ orílẹ̀-èdè wa pé ó tiẹ̀ gbọ́rọ̀ sí bàbá lẹ́nu. Ẹ wá bá mi ṣàdúrà fún gbogbo ọba lẹ́yìn wa. Bẹ̀rẹ̀ látòkè bàbá wa ọ̀nà bàbá Olúgbọ́n kẹ́ wọ́n bá fi ọba lé bàbá mi Sẹ́nitọ́ His Excellency alága gbogbo ọlọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ pátá. Tí ọ̀tẹ́ lọ́rùn Ládọjà lọ́lọ́run fún ní alága lọ́ba lọ́ba. Ọlọ́run ọ̀sẹ̀ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ fún Ládọjà. Kò sógun tó kojú sójú Ládọjà rí tí òwò lulẹ̀. Ẹ̀tọ́ lọ́n bá dẹ̀ ti ní yóò di ọba. Kò sọ́gbọ́n tẹ̀ fẹ́ dá. Bí bàbá mi ò jolúbàdàn, bí bàbá Tinubu ṣe débẹ̀ náà yọ lọ gbà mí lẹ̀. Torí èèyàn rẹ̀ ni. Níjọ́ tí wọ́n ti mú mi lẹ́ ń kótó nu bàbá mi ní fọkẹrẹ balẹ̀. Ìmọ̀ ọ̀ràn ọmọ sí ẹ̀kọ́ ọmọ fún olówó oúnjẹ, èmi ni bàbá rẹ̀ Ládọjà. Ó sì sìn mí gẹ́gẹ́ bí ọmọ. Abbas tí ń wà wọn ni bàbá mọ wọn kọ́ lọ fún mi lówó nù sẹ́. Bàbá wa ní ìpamọ́ lọ wà ó. Torí pé tí wọ́n bá gbé ọ wá sí Nàìjíríà, Buhari ọ̀pá ọ̀nà.
La ilaha illallah.
Ó ní èmi wá ti bá gbogbo àwọn àgbààgbà Yorùbá sọ̀rọ̀. Kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ bàbá wa, bàbá tó wà lẹ́kọ̀ọ́ yìí, bàbá mi olórí Afẹ́nifẹ́re, bàbá Ayọ̀ Adébánjọ, bàbá gbìyànjú gan. Bàbá mi Ládọjà ní mo ti lọ bá gbogbo yẹn káàkiri, mo ti pé gbogbo àwọn bàbá wọlé sókè kí wọ́n lọ sunkún bá pírẹsidẹ́ǹtì Bẹ̀nẹ̀. Kọ́mọ pè ọ́ lẹ̀. Mo sì fẹ́ máa ń kú tọ́nu gbogbo àwọn alágbára bẹ̀ mo ti lọ bá fọkẹrẹ balẹ̀. Àbáàsì sọ fún Sunday pé kó fọkàn balẹ̀. Wọn ò ní gbé wálé. Tí Ọlọ́run bá ṣe tí Bọ́lá bá di president, ẹ̀ ń gbà ọ́ lẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ṣé mo fẹ́ kọ sàdéhùn pé tó bá dolúbàdàn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá mi ò sàdéhùn pé tí mo bá dolúbàdàn. Ó ní tí Ọlọ́run bá ṣe é, tí Bọ́lá bá di president. Lẹ́yìn tọ́lọ́run ó sì ṣe, ó sì ti ṣe. Nígbà tó wá ṣe, bàtí bàbá mi dolúbàdàn, mo wá ní bàbá, mo ti ń pẹ́ lẹ́yìn òdì. Ọdún kẹrin rèé. Ilé sí ní tí bàbá yìí bá di president. Ó ní kí ní nǹkan lójú. Ó ní Sunday, mo ní bàbá mi jókòó lẹ́gbẹ̀ẹ́ gbẹ̀sẹ̀ mi ń bí àyà. Ó wá múlẹ̀kẹ̀ olóyè ìyàwó rẹ̀, Ìyábọ̀dé lọ́yà. Ìyá mi wá bọ́lẹ̀kẹ̀ oyè ọbọ̀ sí lọ́rùn. Ó lọ́ọ́ wálé láìpẹ́ yìí. Bàbá wa pè mí lọ́jọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀ tó lọ yìí, ọjọ́ àánú, ọjọ́ orí lọ́dọ̀ Ọlọ́run. Ní nǹkan bíi aago 10 kọjá ìṣẹ́jú 3 géré ni mo wà ń Kútọ́nù. Bàbá mi wá pè mí. Sunday, mo ní kábíyèsà, kábíyèsà kábíyèsà, ń bọ̀ wà, wọ́n ní mo wà lẹ́yìn odi náà ni. Ó ní di ẹrù rẹ̀, mo wà lọ́dọ̀ president. Gbogbo ohun tí mo bá tí ọba ṣe, mo ti ní ó ṣe tiẹ̀ fún mi. Ó sì ti ṣe. Gbogbo ẹni bá wá dá ọdún sọ pé mi bàbá rẹ̀ Rasidi Ládọjà, mo ní ọmọ bọ̀ lé. Ó ní máa bọ̀ báyìí báyìí báyìí, èmi yóò sì débàdàn lọ́jọ́ Sátidé. Bàbá débàdàn, ó èdè ni mo ní bàbá, mo ń dẹrù mi lọ́wọ́ ni. Mo wá gbéra láàárọ̀.
Ẹja gbọ́ ti tọ́ ẹja gbọ́ràn jàre.
Ìlọbi tó wù ọ́, ẹni bá dún ọdún pé bàbá rẹ̀ sunú ilé rẹ̀ ń bàdàn tí mímì ò ní mì sí ẹ. President ti mẹ́mẹ́ yóò bá dé. Bàbá rẹ̀ sì ni, mo sì ti lọ bọ́ dọ̀bálẹ̀ bá. Ó sì ti ní òun fi Ọlọ́run lẹ̀, kò sí ẹnì kankan tí ọ̀bọ̀ ọ̀gàn. Gbogbo tó bá ṣẹlẹ̀ sọ pé mi bàbá rẹ̀ mo ní ọmọ bọ̀. Gbogbo òròyìn bẹ̀rẹ̀ sí gbé. Ó wá dúpẹ́ fọlọ́run.
Koiki Media bringing the world closer to your doorsteps, today being the 25th of January 2026. Ẹ pé Koiki Media sí.
Bàbá mi ò jíjọ kan kí n rí orí pé mo ní padà wá lù. Gbogbo ètí mò ń wá ń gbà yẹn, mò ń fagídí wá lọ́lá bàbá mi Olúgbọ́n. Bàbá Olúgbọ́n ò ní mọ̀ bọ̀. Ẹni bá dọ̀ọ̀dún bí bàbá yìí sọ ìlú ní ọ̀sọ́ pé ṣùgbọ́n tí ìyẹn ju ẹ̀ tán o. Ṣùgbọ́n wíwá tó ń wáyìí mọ bọ̀ ná tí ẹ̀ mọ wọlé ọmọ jáde. Mi wá nígbà tó péjọba ní ọ̀yẹ́jú. Mo wá ń pe bàbá mi lójúmọ́, kábíyèsí Olúbàdàn, bàbá mi mo send message bẹ́ẹ̀, mo ń send sí bàbá òní, mo ń send sí gbogbo wọn, mo ń send sọ́lọ́wọ́ bàbá mi ẹ mọ́ wọ̀ràn. Mo tún wálé, mo wá ń send sí bàbá mi Olúbàdàn. Mo wá dìde àrùn àbíjẹfà, mo tún kí kábíyèsí Olúwa, mo ní kí ní oníbèmí àti ẹ̀ṣẹ̀ kíra wa. Olúwa mi, mo ní kí ní mo kí ìyá mi lọ́yà Ìyábọ̀dé, ìyá mi, mo ní kí ní ó ṣe dáadáa lẹ́jìmá, torí àwọn ọ̀fọ́máǹtì tèmi náà sọ fún mi lọ́dọ̀ Olúbàdàn pé bàbá ń lọ ọ̀dọ̀ pírẹsidẹ́ǹtì torí rẹ̀ ní sí ń lọ, ṣùgbọ́n ọ̀wọ́ sáà mọ̀ kí.
Masha Allah.
Ibi tí wọ́n lọ ni pé ọjọ́ tí mo ti kú òǹlù yìí, àwọn bàbá àfa yìí ò fi mi lé mi lẹ́nu.
La
Ọmọ ń pè mí lójúmọ́ làwọn bàbá yìí ṣàdúrà. Ilẹ̀ sẹ́ni owó àkàwọ̀ kan sí mi. Wọ́n bá ti wá jókòó fún ọ lówó owó rẹ̀ wọ́n ní fún ọ. Buhari ti ti gbogbo àkáǹtì ó lé mi kú òǹlù. Ọmọ mi kan bẹ wọ́n ń pè ní Sami Ìjàpá, òun ló tún léṣe. Òun ló tún léṣe, Sami Ìjàpá ló tún léṣe. Buhari ti bá ogun ẹ̀jẹ̀ ẹ̀rú mọ̀ bàbá ọ̀pá yẹn, ọ̀pá dògán, ọ̀pá bàbá bàbá ọba nǹkan jẹ́. Àwọn bàbá yìí wọn ò wá pinnu lélẹ̀. Wọ́n wá ń bá mi bẹ lọ́run dojúmọ́. Bàbá wọn á pè mí pé àní máa padà wálé sẹ́. Ẹni tí ó dìde tí ó lọ bọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn alágbára Nàìjíríà tó sì ní ọmọ bọ̀ ńlé. Ọlọ́run ó pè dìde fún ọ. Ọlọ́run wá kan bàbá mi Olúbàdàn. Ẹ wá bá ń bẹ lọ́run pé kí ẹ̀mí bàbá mi Rasidi Adéwọ̀lú Ládọjà kọlọ̀ bá gúnlẹ̀ mi náà. Kọ́mọ bá kankan rẹ̀ jẹ́, kọ́mọ lè kó ní ẹrù ẹ̀. Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀mí àwọn ọmọ bàbá Rasidi Adéwọ̀lú Ládọjà Olúbàdàn kẹ́mi wọ́n kù. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu kọ́lọ̀ pa wọn. Kọ́lọ̀ jẹ́ wọ́n rí gbàgbé. Kíjọba yẹn ìjọba Nàìjíríà wọ́n bàjẹ́. Kọ́lọ̀ ń ṣe gbà sí wọn, kọ́lọ̀ ń ṣe nípa ó gbà sí bàbá mi lẹ́nu láti yọ̀ǹda mi. Gbogbo tó máa ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ̀ máa ń yọ̀ǹda ẹ̀. Gbogbo tí bàbá Ahmed Bọ́lá Tinubu máa ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ̀ máa ń yọ̀ǹda ẹ̀. Lásìkò pé ọjọ́ Jímọ̀ lọ́jọ́ tó yọ̀ǹda mi fọ́lọ́run. Bàbá yẹn yọ̀ǹda mi fọ́lọ́run mi o. Gbogbo ẹrù ìyàwó àtọmọ kún un. Ẹ lọ bá wọn lo èbó mi lé wọ̀lú. Gbogbo dúkìá ti bàjẹ́. Gbogbo lẹ̀mí náà ti gbà tán. Gbogbo dúkìá mi náà ti gbà tán. Mo fọlọ́ mọ́. Àwọn ọmọ tó wà ní ọmọ tí ń tẹ̀lé mi.
Amina.
Ẹjọ ẹjọ sọlẹ̀.
Wọ́n ti sọ dídí àdúrà fún wọn.
Owó wá kù tí mo bẹ̀rẹ̀ ọ̀hún fún nísìnyí pé ẹ bá múra sádùn àyẹn fún bàbá mi Adéwọ̀lú kọ́ bá gbà òkú ìjọba.
Koiki Media bringing work closer to your doorsteps.